New month, all my people, all my friends, and all my fans. God bless you. This is a new month. Let us rise up and praise the Lord because the Lord is good all the time. Oṣù kìíní kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́. Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ. Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ. Ọlọ́run ayọ̀ o, mo wá dúpẹ́ oore rẹ̀.
Oṣù kìíní kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́. Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ. Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ. Ọlọ́run ayọ̀ o, àwa dúpẹ́ oore rẹ̀.
Oṣù kejì kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Afẹ́fẹ́.
Oṣù kẹta kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ. Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ. Ọlọ́run ayọ̀ o, àwa dúpẹ́ oore rẹ̀.
Oṣù kejì kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́. Oṣù kẹta kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́. Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ. Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ. Ọlọ́run ayọ̀ o, àwa dúpẹ́ oore rẹ̀.
Oṣù kẹrin kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Oṣù karùn-ún kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ.
Ó ṣé bàbá.
Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ.
Bàbá rere.
Ọlọ́run ayọ̀ o, àwa dúpẹ́
Oore rẹ̀ bàbá.
Oṣù kẹrin kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Afẹ́fẹ́.
Oṣù karùn-ún kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Afẹ́fẹ́.
Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ. Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ. Ọlọ́run ayọ̀ o, àwa dúpẹ́ oore rẹ̀.
Oṣù kẹfà kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Oṣù keje kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Ó ṣé bàbá rere.
Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ.
Ó ṣeun.
Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ.
Ó ṣé bàbá.
Ọlọ́run ayọ̀ o, àwa dúpẹ́ oore rẹ̀.
Oṣù kẹfà kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́. Oṣù keje kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́. Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ. Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ. Ọlọ́run ayọ̀ o, àwa dúpẹ́ oore rẹ̀.
Oṣù kẹjọ kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Ọlọ́run ó ṣé o.
Oṣù kẹsàn-án kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́.
Bàbá rere ó ṣé o.
Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ.
Ó ṣé bàbá.
Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ.
Ó ṣé o.
Ọlọ́run ayọ̀ o, àwa dúpẹ́ oore rẹ̀.
Oṣù kẹjọ kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́. Oṣù kẹsàn-án kọjá lọ ò gẹ́gẹ́ bí afẹ́fẹ́. Kò gbé wa lọ́mọ lọ, kò má tún gbé wa láyà lọ. Kò gbé wa lọ́kọ lọ, kò má tún gbé wa lọ́mọ lọ. Ọlọ́run ayọ̀ o, àwa dúpẹ́ oore rẹ̀.
Thanks you all.